Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lólùfẹ́ ìṣẹ̀ṣe, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lórí ọ̀rọ̀ tí bàbá Peter Fátómilọ́lá sọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí lọ́tùn lósì. Ọmọ Ọbàtálá Òṣùmàrè, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá òmìnira ọmọ Oòduà, Òòṣàtọ́lá Abímbọ́lá, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín lórí ọ̀rọ̀ tí bàbá wa Peter Fátómilọ́lá sọ. Bàbá wa Adéfáwà lẹ́sìn, adúpẹ́ lọ́wọ́ tí yín náà. Gbogbo àwọn èèyàn jáde, wọ́n sọ̀rọ̀ lé. Ṣùgbọ́n ọpẹ́ pàtàkì jùlọ lórí ọbẹ̀ ẹ̀là ohun tó yẹ kí n jáde nu orí pé torí tọ́rọ̀ ọbẹ̀ ẹ̀là ṣe ló wú mi lórí láti jáde. Ọbẹ̀ ẹ̀là lọ bá bàbá Peter Fátómilọ́lá láti ṣèwádìí lórí tí bàbá náà sọ wípé bàbá wọ́n sọ pé ẹlẹ́ lójúbọ èṣù, wípé kò yẹ kí mo wà lé babaláwo, wípé nǹkan mú kan máa rìn sí lórí ẹ̀ ni, wípé ọkàn lè sùn gbé. Mo dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀ ẹ̀là fún ìgbìyànjú tẹ́ ẹ ṣe yẹn, torí ó wù mí kí n sọ lórí ẹ̀, tí bá yẹ sọ̀rọ̀ lórí ẹ̀ ní mọ́ bí mi, torí ọgbọ̀rọ̀ tí bàbá ń sọ, gbọ́rọ̀ tí bàbá ń sọ kò jẹ́ ká rí àbá nírìí pé babaláwo ni ìwọ tó ń ṣe sọ̀rọ̀ babaláwo.
Ó yẹ kí wọ́n bá èṣù lẹ́nu ọ̀nà lémi. Èṣù èèyàn lèṣù, kò sí nǹkan tó ń jẹ́ èṣù. Nígbà gbé èṣù làrẹ́ lọ, ṣé ó lè fọhùn? Èṣù tí gbogbo wọn bọ ní Ilé-Ifẹ̀, gbogbo ọ̀tá kan tẹ́ rù lọ, àwọn tó gbé lọ, kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n tó ṣe ọ̀gbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló ti ṣe. Láàkọ́kọ́, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ, ọ̀rọ̀ fíìmù ni. Nígbà bàbá ti rí Kúnlé Afọ́d, bàbá tó ti bẹ̀rẹ̀ fíìmù padà. Àkọ́kọ́ nu. Ọ̀ nínú fíìmù tí bàbá wa ń ṣe náà àti gbogbo ọ̀rọ̀ tí à ń sọ sí online, à ń rí níbi bẹ́ẹ̀rẹ̀ pé ìsọ̀rọ̀ tí bàbá fi ń sọ̀rọ̀, ìsọ̀rọ̀ pé apá kan Kìrìsìtẹ́nì, apá kan babaláwo ni, gẹ́gẹ́ bí orúkọ ọmọ Peter Fátómilọ́lá wọn jẹ́ pọ̀ ni. Ṣùgbọ́n tí èmi jáde sọ̀rọ̀ sí ọ̀rọ̀ látijọ́ yìí ni pé mi fẹ́ káwọn èèyàn sọ mí lẹ́nu pé ẹ tún bọ́ àgbàlagbà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká tó wá wọ àwọn tó ti tipasẹ̀ bàbá yìí náà nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ bí bàbá wọn ṣe ń ṣe dáadáa náà.
Bìlífù yín nìyẹn, but èmi ẹ̀ lè bá mi di òòṣà, òòṣà tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀, tó jẹ́ pé tí n bá padìyẹ bá fún lórí rẹ̀ kò ní jẹ́ gbò bá pẹ́ ní mọ̀ rò pa mí.
Tí wọ́n kọ pọ́n lára àwọn lásùmọ́sẹ̀ tí wọ́n sọ yẹn náà, àwọn kan náà sì nífẹ̀ẹ́ ṣe ń bẹ̀. Ṣùgbọ́n mo wá gbé dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀ ẹ̀là fún ìgbìyànjú tó ń ṣe láti jẹ́ kí bàbá Peter Fátómilọ́lá kí wọ́n tọrọ àforíjì.
Torí àgbàlagbà lè ṣe àṣìṣe, bọ́mọdé ṣe máa ṣe àṣìṣe, ṣé ọmọdé nìkan náà ní kó máa ṣàṣìṣe ni? Ọmọdé ṣe ń ṣàṣìṣe ni àgbà ń ṣàṣìṣe. Bí ọmọdé ṣe ń gbọ́n làgbà ń gbọ́n.
Ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Ohun tá a ní ká wá wò náà nìyẹn. Á wù wá pé kí lọ́dọ̀ àwọn babaláwo, torí ọ̀pọ̀lọpọ̀ babaláwo ti kún ọ̀rọ̀ yẹn sínú pé olórí awo làbá awo, ìwọ mọ̀ láàgbà o, olórí awo làbá awo, ìwọ làgbà.
Ó kì máa mú kásẹ̀ rẹ̀ ká mọ́ bínú.
Ká mọ́ bínú.
Ó gbèyọ́nú, ó ní ẹ má bínú kínú kẹ́ ẹ má bá jìjàkújà, ẹ má jìjàkújà kẹ́ ẹ má ṣe jẹ̀bíkẹ́bi, ìjàkújà ní mú ní jẹ̀bíkẹ́bi, ìbínú ò dá nǹkan kan, sùúrù bàbá wa. Èèyàn tó bá ti ní sùúrù ohun gbogbo ló ní láyé. Tí ò bá tó bínú, ẹ má bínú.
Nígbà tó tọrọ àforíjì, àwùlẹ̀ ní rò pé ẹ ká tó bú wọn mọ́ àbí ká sọ̀rọ̀ kan sí wọn pé ẹ kínkìn nìkan, torí tó yà bá sọ nígbà tí yà bá ń tọrọ àforíjì, bàbá sọ pé ẹ wọ́n láwọn èèyàn bú àwọn, èmi ò tí ì bú yín, akémi fẹ́ bú yín, mo fẹ́ bú yín, tí n bá ara kóró pọ̀ yín dání báyìí, ẹ gbà tí lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìyìn fẹ́ sọ lẹ́nu àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo tún wá wò pé nípasẹ̀ yín náà, àwọn nípa ẹbẹ́ ṣe ń ṣèwù náà sẹ̀, àwọn kẹ́sì ló ń ṣẹ̀ṣẹ̀ inú yìí kí n lè sọ̀rọ̀ jù, àti pé táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ̀ sọ, ní tí àwọn èèyàn fẹ́ gbọ́ ni Peter Fátómilọ́lá sọ, tí àwọn tí ó sì tí ò kí ń so nífà. Bàbá Peter Fátómilọ́lá ò bá babaláwo sọ̀rọ̀, wọn ò bó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, wọ́n bá wọn general audience, àwọn tí wọ́n wo fíìmù náà bá sọ̀rọ̀. Torí bó lè ń sọ pé inú èèyàn lè so èèyàn gbé.
Mo lè sọ pé ẹ kí inú ilé babaláwo á mọ̀ ní sìn sìn sìn. Mo lè sọ pé kò sí ní tí ń jẹ́ rúbọ, ní tí wàá sí ń jẹ́ rúbọ, ẹ kó káwulẹ̀ kásù ọgbẹ ká bẹ́ ká dàrú kásùn tó gbà yẹn, àbí ibi tí gbàgbọ́ ti wá wà nù ká bájá sí dógùn tẹ́yìn sọ yẹn kó wá mọ́ ní sìn yẹn gbẹ̀ngbẹ̀ngbẹ̀ ti wá wà pẹ̀lú àpákéjì ẹ̀. Ó yá ibi tí wàá káfù níbi ẹ̀yìn kúrú ẹ̀ ni wàá káfù ẹ̀ sí táyì táyì ti fẹ́ rúbọ nìkan ló bọ̀ lọ́bẹ̀, tẹ́ni ẹ̀ kò ní bọ́ débẹ̀ gbọ́ ló mọ̀. Táyì pé ibi ẹ̀gbẹ́ ibì kan wájú ta ló wà gbé sùsì tó kàn ra fi ìgànnà sí tó ra fi síbẹ̀, tẹ́ni ẹ̀ kò ní bọ́ débẹ̀, táyì pé táyì fẹ́ bọ́ nìkan lẹ́ẹ̀mọ́ lọ́bẹ̀ bọ́ọ̀lù bóyè ṣe pé ká pákéjì ìṣẹ̀ṣe, ká pákéjì àwọn tàǹbọ̀ yẹn, normal thing nìyẹn tó yẹ kí abaláwo ṣe. Wọ́n nípa pé àmọ́ pé yẹn tẹ́ ok tẹ́yìn bá kọ́lé sìn, tẹ́ni tẹ́yìn bá fẹ́ wọnú ẹ̀ tí èṣù wá wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́bí, tán ra fi fẹ́ǹsì kékeré, tán ra fi mọ́, tán ra gáìdẹ̀, tán fi géètì kékeré sí, sẹ́ni yẹn kó mọ̀ ni. Ṣùgbọ́n tí àwọn èèyàn fẹ́ gbọ́ ni pé ká gbọ́ pé àwọn babaláwo náà a fẹ́ mọ́ ṣe bíi tiwọn. Ẹ bá ti ní ẹ̀kọ́ Christian tó ti kẹ́kọ̀ọ́ Islam tó wá wọnú fa, òun yóò fẹ́ mọ́ mix ẹ̀ wípé nínú Islam kò sẹ́bọ̀ náà, wọ́n ní ká mọ̀ tán kankan, ká mọ̀ tán kankan. Nínú Christianity ẹ akéèyàn mọ́ pa kan. Àwọn tó lè mọ gbọ́rú eléyìí lẹ́nu wọn làwọn tó ti wọnú ẹ̀sìn. Sẹ́yìn pé àsọ̀rọ̀ kan náà nípa ọtí, àwọn oníṣẹ̀ṣe kan náà tán ti wọnú Islam, oníṣẹ̀ṣe tó ti wọnú Islam, oníṣẹ̀ṣe tó sọ̀rọ̀ yẹn ti wọnú Islam pé ẹ àwọn bá ti bọ́ tí kò oníṣẹ̀ṣe ẹ tá ẹ ṣe nǹkan, ẹ dákẹ́, ẹ dákẹ́. Ká tó kún tó bí wa náà ti ń fọtí bọ́ fà, ká tó bí wa náà ti wá lọ dé ògùn wọ́n bọ̀ tí ìdí Ṣàngó gbogbo ẹ̀ ń fọtí bọ́. Ǹjẹ́ wọ́n sọ pé ẹ tó ti pé fọtí bọ́ kó wá lọ múyó, kó wá lọ sọ̀rọ̀ níta mẹ́ta lé yín, kìsì yìí là ń sọ. Ṣùgbọ́n pé àwa tòní wà dé àrẹ ìṣẹ̀dá ní táwọn àbá yìí ṣe rọ́bìṣì rí náà, bó ṣe ń gbé orí ajá síbi ogun ẹ̀jẹ̀ amúkó mẹ́jọ, bó ṣe ń ta ẹ̀jẹ̀ sórí fáì, rọ́bìṣì àwọn àbá yìí ṣe náà. At least alómi náà, alẹ́mọ́lẹ́jẹ̀ gan, alẹ́mọ́lẹ́jẹ̀ lọ́jà, alẹ́mọ́lẹ́jẹ̀ wọ̀ lọ́jà kámọ̀ dá sí náà, alẹ́mọ́lẹ́jẹ̀ wọlé lọ́jà kámọ̀ dá sí náà. Àṣẹ ìrìnà ká kàn pa sórí ẹ̀ mọ́ sùn ti àrẹ ìwà ọlọ́gbọ́n táwọn àbáwọn agbórí rẹ pọ̀, ìwọ náà lè ti ẹ̀yìn vẹ́ẹ̀tì yẹn kan pé yá ẹ mọ́ jà bẹ́sù ká mọ́ bọ́ fa ká mọ́ bọ́ gbogbo ẹ̀ mọ́, kí ọ̀rọ̀ sì yẹn táwọn náà wọ́n bọ̀ tí ó tún táyé pé ìkànnì ńlá kan mọ́ bọ́ àní bọ́ gbogbo ẹ̀ mọ́, tí ó kàn supersede gbogbo ohun tá a ti ń bọ̀ yẹn. Ìwà ọlọ́gbọ́n lórí ọ̀fẹ́ àmẹ́ndì ẹ̀ orí ẹ̀ pé pọ̀. Ní tó sì fa káfíń àmẹ́ndì ẹ̀ ni pé a fẹ́ mọ́ ṣe bí Christianity and Islam, a fẹ́ mọ́ ṣe bí a fẹ́ kọ́ṣe wọn ní pé ah dáa ìpele yìí ní ò dáa, yẹn ní èrè ò dáa, a fẹ́ mọ́ kọ́ṣe wọn. Ìkọ́ láti mọ́ kọ́ṣe wọn ní òmò dá táwà gbé dání ní òmò dàrú pátápátá. Àwọn bàbá yẹn ti ní basic, wọ́n ti ní standard tó ń ṣe káwọn ẹ̀kẹ́ fẹ́ kọ́ṣe wọn, ẹja tún mélèé wọ̀, ẹja mélèé wọ̀, o kò fẹ́ dàrú ni. Lẹ́yìn pé ah wọ́n ń bọ Ògún báyìí báyìí láti bọ́ òkè ibi tí wọ́n ti wá ń bọ̀ yìí, ó wá rí pé ah ó bọ́ síbi tí àwọn èèyàn ti mọ̀ lọ, tí wọ́n ti mọ̀ sọ pé ah tí owó ojú ó ti mọ̀ rí, ó ra káàbọ̀ ẹ̀ síbì kan, ibi tó ti ń bọ Ṣàngó ẹ̀, ó gbé síbì kan, ó fẹ́ǹsì ẹ̀. Jẹ́ àwọn yẹn sì tún wò pé ẹ̀jẹ̀ torí ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ẹni inú ẹni ló ń gbé, kò sì gbà tí ó gbáyé bá tó ń rí. Nípa àwọn pé ẹ òdèdè lè yabaláwo kó aré sùkú mọ́ ní sìn láì sẹ́ni pé ìjà ẹni tó bá sọ pé kó babaláwo tí bá ti léṣo sí babaláwo ó lè ní ìyẹn ti dúró bẹ́ẹ̀ káwọn olè dọ́bù babaláwo tí bá ti léṣo lé olè olè olè, ẹ sọ pé olè olè, ẹ pè lólè bí ẹ̀mẹ́ta, babaláwo tí bá ti léṣo lé olè olè olè. Gbogbo ohun tá à ń ṣe, gbogbo ohun tá à ń ṣe ṣáà ìgbàgbọ́ ẹ̀, ìdí ibi tá à ń gbé lọ ní ìgbàgbọ́ ẹ̀ wà. Gbogbo tá à ń ṣe yẹn, ìdí ìgbàgbọ́ ẹ̀, ìdí ibi tá à ń gbé lọ ló wà. Tó bá dúbọ fún yẹn, tó sọ gbólóhùn lọ, sọ gbólóhùn bọ̀, tó sọ gbogbo ẹ̀, tó lọ rúbọ fún, tó ṣe fún, tó pa nǹkan fún sídìí kankan, ìgbàgbọ́ yóò mọ̀ pé ṣé gbogbo ẹjọ́ yìí náà wà ní owó tí mo wá san, ṣé gbogbo owó tí mo san fún bàbá yìí náà lẹ́jọ́ tó kàn ròyìn bọ̀ kó pa nǹkan sí nìyẹn kan, ìgbàgbọ́ ẹ̀ gángan nìyẹn. Wọ́n ní gbóògùn bàjẹ́ owó rí yóò jẹ́ ibi tó fi ìgbàgbọ́ rẹ̀ bọ̀ sínú. Ṣùgbọ́n inú mi dùn nígbà tí mo rí bá Peter Fatomilola, torí ó kò wù mí láti sọ̀rọ̀ sí àbáwọn bọ̀ ká dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀ làgbáyé tí wọ́n lọ bá bàbá yẹn, wọ́n jọ sọ̀rọ̀ ẹ̀rẹ̀ fẹ́ẹ̀lì fídíò yẹn, wọ́n jọ sọ̀rọ̀ àsọyé pọ̀.
Nǹkan tí ẹni tó dé tó ń ṣe dírámà fún mi, èmi náà ṣe dírámà fún.
Bàbá ṣe dírámà fún.
Ire o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Wàá sì sọ pé fíìmù lòún ṣe o, wípé kí gbogbo babaláwo má bínú o, wípé òun ò wípé gbogbo tó ń sọ pé òun kò jẹ gbogbo tí bàbá sọ, bàbá ti kó jẹ. Ọmọ ìjà tó máa múra lórí ọ̀rọ̀ bàbá Peter tó múra kí àwọn ọmọ ṣe fíìmù wọn lọ. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí mẹ́ni pé apá kan mọ Kìrìsìtẹ́nì, apá kan mọ Ifá ní tó máa mú wá ní o, apá kan mọ Kùránì, apá kan mọ Ifá ní tó máa mú wá ní o. Táwọn sọ pé ẹyin ìgbà táwọn mùsùlùmí ò ti fọtí bọ tán bọ ti bọ táwọn bá yọ tí kò ń bẹ ní tí wọ́n mú wá ní o, ìwọ́n ti kéwú tiẹ̀. Táwọn sọ pé afẹ́ dàbí Kìrìsìtẹ́nì, káàná ṣe bí tiwọn, ní tí wọ́n mú wá ní o. Tó láwọn yẹn, àwọn yẹn gẹ́gẹ́ ṣe bí tiwa, àwọn èèyàn ṣàkíyèsí ni. Tí a ṣàkíyèsí ẹ̀rí pé àwọn pípù yìí wọn èso ọ̀rẹ́ wa, ọ̀tá wọn jẹ́ sí wa. Ìmọ̀ wo náà fẹ́ mú wá tó tayọ ogun táwọn àbá ti filẹ̀? Ẹ jẹ́ má padà kan wá. Tí wọ́n bá ti dé church, wọ́n wà bẹ̀rẹ̀ kó máa compare. Táwọn bá ti fẹ́ gbàdúrà tí wọ́n máa gbọ́ o, ó gbọ́, ah, Ọlọ́run mi, Ọlọ́run eléyìí ó ju Ṣàngó lọ, Ọlọ́run tiwa yìí ó Jésù lọ, Ọlọ́run eléyìí báyìí ó ju Ọbàtálá lọ. Orin táwọn lọ́balọ́ba dìndìnrín kan kọ, tí a rántí orin tán kọ yẹn, ike ọ̀rẹ́ akókó rárá kìnìún kan wọlé lọ ní Jésù ló lájíǹde. Àwọn máa ń compare láàrin belief tiwa àti tiwọn torí pé àwọn fẹ́ jogúngógún lọ sí kìtàkìtàn. Wáyé táwọn máa ń compare torí pé wọ́n fẹ́ gba ogun tá a ní lọ́wọ́ wa. Ǹtẹ́ ẹ̀rú ń sẹ̀sí kó wa lọ sí di ibi tó ti ń súre, tó lóye bá ti ń súre, tó ti ń gbàdúrà, wọ́n sẹ̀sí wa máa súre kó wa máa sọ pé ẹ ah, ìwọ Ṣàngó yìí, ẹ ojú Jésù Kristi lọ, ojú Muhammadu lọ, ojú God lọ, ojú Aláwù lọ. Àwọn ò kí compare. Táwọn bá ti fẹ́ lọ gbàdúrà tiwa, àwọn ò kí compare. Táwọn bá ti fẹ́ gbàdúrà tiwa, wọ́n mọ̀ compare. Ṣe rí yàtọ̀? Ṣe ìpá àwọn afẹ́ gbàdúrà tiwa sí àní ká compare. Àwọn orúmọlẹ̀ tiwa àtọlọ́run àtòòṣà àtolódùmarè, wọn ò bára wọn jà, wọn ò sí àwọn òwà gbà láàyè ara wọn. Ànífẹ́ bọ́ òòṣà kan ká mọ̀ sọ pé ẹ kìnìkan kìnìkan ẹ Ọlọ́run, ká mọ̀ sọ pé ká sọ pé ti Olódùmarè báwo mo àwọn ò bára wọn jà, kò dàrú lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n tó yẹ ìgbà tó lọ́dọ̀ tiwọn ó dàrú, kò sì wá dàrú náà torí àwọn ọmọ àlè tí wọ́n gbé kíní yẹn dé dání, àwọn ló fẹ́ mọ dàrú. Wọ́n fẹ́ mọ fi táwọn gbé dání yẹn tí wọ́n gbé láwọn lọ́wọ́, wọ́n fẹ́ mọ fi ba nǹkan tí wọ́n bá lẹ̀jẹ̀. Bí òní ṣe dé di Ifá tí wọ́n á ní mo fẹ́ bọ́ fá, táwọn ẹ pé à Ifá dákun dábò fi èdè nínú ọ̀pẹ kó mi èdè kun alárẹ́, kó mi èdè kun èdè kun ara. Ifá dákun, àwọn Kìrìsìtẹ́nì, Jésù òfò, Jésù ẹ̀sìn kan gidi kan, Muhammadu ẹ̀sìn kan gidi kan, Aláwọ̀ ẹ̀sìn kan gidi kan, Gọ́ọ̀dù ẹ̀sìn kan gidi kan, ìwọ Fá, ìwọ lójú ogun wọn lọ, ìwọ lójú kan. Bó màá sì máa sọ bẹ́ẹ̀, sẹ́yìn làdúrà tí mi fẹ́ gbà? Ṣé ẹ̀ lè mi ti rí ìrètí mi fẹ́ sún fúnra mi? Ṣé ẹ̀ ní ìrètí mi fẹ́ sún fúnra mi? Ẹ̀yin bá ṣe dọ́dọ̀ tí tẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ̀ kọ̀mpíà, tẹ́lẹ̀ mọ́ṣáláṣí ẹ̀ mọ̀ kọ̀mpíà, àwọn orí pọ̀ tó mọ̀ kọ̀mpíà. Mi káwọn orin wa tí mo ti gbàgbé. Jésù ló jọba gbogbo kìnìkan kìnìkan, ó jọba ayé, ó jọba ọ̀run, ó jọba àgbá, ó jọba àkàkọ́ àsásùn, ó ju Ògún lọ, ó ju Ògún lọ, ó ju Ṣàngó lọ, ó ju ẹ̀yàpọ̀ta Ṣàngó wọlé lọ ní. Tẹ́ bá débi tẹ́ ti fẹ́ sí ẹ̀sìn yín, tó yẹ kẹ́ ẹ débi ẹ̀sìn yín, kẹ́ ẹ fi belief ìgbàgbọ́ tẹ́ ẹ nínú tẹ́ ẹ fẹ́ pè yẹn, kẹ́ ẹ fi gbàdúrà sí ìtẹ́ ìgbàgbọ́ nú ẹ̀. Ẹ wà wá máa compare, ẹ wà fẹ́ máa kọ́kọ́ condemn àwọn nǹkan kan tó wà nílẹ̀ bí. Aṣẹ́ ẹ̀kọ́ tẹ́ kọ́ yín nù, ẹ̀kọ́ apẹ̀kọ́ tẹ́ kọ́ yín nù, ẹ̀kọ́ òfò wọn kọ́ yín nígbà yẹn kọ́ ba ìgbàgbọ́ àwọn kan jẹ́ kẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tí yín. Apẹ̀kọ́ nu Bíbélì àti Kùránì níbẹ̀, ìkọ̀kọ̀ wọn kọ́ bẹ̀, torí pé nínú Ifá tí àwa ń kà, tá à ń kọ, tí wọ́n ń wí sí wa létí, tá à ń gbọ́, a ní fẹ́ súre fúnra wa ká kọ́ mọ́ sọ pé ẹ God, Allah, ẹ Jehovah, Jésù, ká kọ́ mọ́ bà wọn ló kọjẹ́. Àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín láti bà yín ló kọjẹ́, ṣùgbọ́n kí tẹ́pẹ́ tẹ́yìn bá ti fẹ́ bẹ̀rẹ̀ tí yín, ẹ fẹ́ máa bá àwọn tiwa ẹ ló kọjẹ́. Ìyẹn ló mọ́ dùn mí jù pé ah, ṣé bó o lè ṣàdúrà rẹ láì bà àwọn ilé ló kọjẹ́? Kí ló dá gbádùn wà lọ́dọ̀ ilé? Ṣé tí òkè tó bá ti bá wọn, tó bá ti mẹ́nu bá Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọ̀rúnmìlà, àdúrà tí wọ́n fẹ́ gbà ní ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí yìí ò ní gbà ní. Tó dé ó mú yà mí lẹ́nu. Oníṣẹ̀ṣe ò ní bá yín kọ̀ǹpìà, oníṣẹ̀ṣe ti débi tó fẹ́ bọ yóò mọ̀ bọ́ tó fẹ́ bọ ni kò ní kó mọ̀ kọ̀ǹpìà, torí pé àti irúnmọlẹ̀ àtòòṣà àti kíní àti Olódùmarè kò dàrú lọ́dọ̀ tiwa. Olódùmarè ò bó ṣàjà, Irúnmọlẹ̀ bá níyàn kan jà, gbogbo wọn a gbà pé bàbá gbogbo wọn náà lÓlódùmarè ló sì fi ogun wọn lẹ̀ láti jẹ́ ìwúlò fún wa. Àwa ní sọ pé tó ipá àti ní ọ̀sà kan lé ká mọ tẹnubó Olódùmarè, àní ṣe láíláí. Àní tó ipá àti ọ̀sà kan lé ká mọ tẹnubó àwọn irúnmọlẹ̀ yẹn, àní ṣe láíláí. Tó a ti mọ̀ pé gbogbo wọn the same realm bó ṣe wà nìyẹn. Àwọn ọmọ àmọ̀ pọ́n ogun wọn lé ní mọ́ Olódùmarè, mọ́ irúnmọlẹ̀, àmọ̀ pọ́n wọn lé ní. Tẹ́yìn bá ti wá ọ̀dọ̀ tí yín, ẹ̀yin fẹ́ pẹ́ irúnmọlẹ̀ tí yín nínú ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, ẹ fẹ́ pè ẹ bá kọ́ sọ pé àwọn Ògún, àwọn ẹni ìyà, àwọn kìnìkan kìnìkan, àwọn ẹni òfò, àwọn tí wọ́n mọ̀ ṣe náà dandan tí a ti lè mọ̀ nísìn, sẹ́yìn lẹ́yìn fẹ́ gbàdúrà bẹ́ẹ̀, kí lóògùn tó bá yín? Ní táwọn sọ̀rọ̀ gan ni pé ẹ mọ̀ fi ti yín kọ̀ǹpì, àwọn ò ní kọ̀ǹpì àtiwá pẹ̀lú ti yín débi pé àwọn fẹ́ mọ̀ fẹ́ inú kó ti yín dànù. Ẹ̀yin náà ẹ mọ̀ débi báńdìrì yín ni bẹ́ẹ̀ bá ti wá sọ́dọ̀ tiwa náà, àtà lọ́wọ́ àbẹ̀ máa gbá sí yín ni. Ẹ̀yin mélòó ni yín láti wá sọ́dọ̀ tiwa náà kọ́sì bá dé yín, ẹ fẹ́ kú nìyẹn. Ẹ tún sọ̀rọ̀ yín. Àwọn táwa pọ̀ yìí ó ń falẹ̀ mi ń ṣe fa kú ni, ìyẹn ò sí bẹ́ẹ̀. Òye ti wà wẹ́ àwọn olúmọ̀lẹ̀ yẹn, mi ò bọ̀ wọ́n tí mi ń bọ̀ òòṣà ń tẹ̀lé àwọn olúmọ̀lẹ̀ tí mi ò fi kú ni. Ẹ̀yin ẹ̀ tó sọ̀rọ̀ yín, ìwà ṣọ́ọ̀ṣì yín, ìwà mọ́ṣáláṣí yín, ẹ̀ sáwọn sì ti yín. Ìdí nìyí tó jẹ́ pé bàbá Peter Fatomilola, ohun tí wọ́n ń sọ, wọ́n fẹ́ kó méjì papọ̀ ni. Wọ́n sọ kankan náà pé wọ́n sọ mẹ́sẹ̀jì kan náà ní Olódùmarè òun rán ọmọ wá sórílẹ̀ ayé, èyí ń Jésù Kristi. Tí tọ́lọ́dùmarè bá fẹ́ràn yàn, kò rọrùn mí lànà, kò rí ògùn náà, kò rí bàtà lánàá, Jésù Kristi ní ọmọ rẹ wa àti ń kó gbogbo ẹ̀ mọ́ra wọn. Kí ara àwọn mùsùlùmí táwọn bá sọ̀rọ̀, àwọn náà sọ pé ẹ ó sàfẹ́ rí lè tẹ̀mọ́ra wọn, ẹ mọ̀jà lè tẹ̀mọ́ra wọn. Àwa láwọn tó Olódùmarè rán sí wa kẹ́ Jésù Kristi, kẹ́ Muhammadu. Bàbá Peter Fatomilola, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ṣàṣìṣe, ẹ sì mọ̀. Ṣùgbọ́n tó bá gbọ́rọ̀ yín dáadáa, tó bá gbọ́rọ̀ sẹ́yìn sẹ́yìn, wọ́n mọ̀ pé apá kan oníṣẹ̀ṣe, apá kan kírísítẹ́nì ní. Èmi ni babaláwo níyàn, èmi ni babaláwo níyàn, mi lè pè yín babaláwo. Torí pé nígbà tí ọbẹ̀ lẹ́sìn máa yín sọ̀rọ̀ náà, ẹ̀sùn lagídí pé ẹ̀sùn sàwọn agídí kọ̀ọ̀kan pé the same thing tẹ́ wá ń tẹ́ sọ́njọ́ yẹn náà, ó tún padà jẹyọ pé inú ẹni nígbàgbọ́ ẹni. Irọ́, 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 kò sẹ́ni tí ó nígbàgbọ́ nu gbogbo tá à ń ṣe ìgbàgbọ́ la fi ń ṣe. Sórí ká gbé ẹjẹ́ yìí, bàbá Peter Fatomilola, mo kí, mo rọ̀ yín wípé ẹ tiẹ̀ lè tọrọ àforíjì, inú mi dùn. Ṣùgbọ́n torí ètò ẹ ṣe yìí tá a foríjì yín, kẹ́ ẹ mọ́ bá a ṣe mímọ́ ni o. Àfẹ́kẹ́ ṣe mímọ́ torí a rí pé àwọn èèyàn kan tí ń gbà fún ṣẹ̀ṣẹ̀ látara yín. Nípa ìdí èyí, mo kí, mo yìn yín. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Tani Olohun. Fún bá a ṣe lórí mi ló bá ṣe gbàdúrà mi ló bá ṣe àwọn aláṣẹ kò bá ṣe. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ ìbọn ṣiṣẹ́.